Ẹ kí n kọ́kọ́ sọ fún yín.
Ti Muhammad a ní kàsínkẹ́ sọ pẹ̀lẹ́ rí ni òṣè gbọ́ sà.
Tẹ́rí Muhammad sallallahu alaihi wasallam, ànábì ò pààyàn rí. Tí mo kọ́ fẹ́ jẹ́ kọ́kọ́ mọ̀ nù.
Ah.
Ẹ mú àdìsí, ẹ mú àdìsí, ẹ sọ pé ànábì pààyàn, wípé apààyàn lànábì o.
Lẹ́rí.
Ìkẹyọ̀ kan, ẹ mọ̀ gbọ́, ìkẹyọ̀ kan lọ́lọ́ mọ̀ ń bọ àwọn ànábì Ọlọ́run.
Dáadáa náà ní kẹsàn ẹ̀yin fúnra yín lẹ tọwọ́ ara yín bọ̀ sọ̀rọ̀ báyìí.
Ìkẹyọ̀ kan, ẹ mọ̀ gbọ́, ẹni
Ilé ẹjọ́, ẹ jẹ́ ká jẹ́ kó sọ̀rọ̀, tó bá ti délé ká wá ẹ ṣe.
Ìkẹyọ̀ kan lọ́lọ́ mọ̀ ń bọ àwọn ànábì Ọlọ́run. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀ jẹ́ bí ànábì wá rè, ànábì Muhammad, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tiẹ̀, òun ò wá fi ba ayé jẹ́. Ànábì dáadáa rẹ̀, ìtànábì fi ń yé gbogbo àwọn èèyàn ní pé ẹ má ṣẹbọ, ẹ má ṣẹbọ sí Ọlọ́run, ṣíríkù, ẹ má bà tèèyàn jẹ́, ẹ má dààmú, ẹ má gbogbo nǹkan tí àwa fi ń ta fi tó fi yẹ kí ìlú wa dá lónìí.
Ọ̀run ló fi bàjẹ́.
Most wa ẹbọ là á fi ń ṣe é. Afẹ́ràn ògùn gan kọ́ńtì ní ò jẹ́ kí lọ síwájú bá wa. Ah, gbogbo wa nísìn bá a ṣe wà kọ́ńtì nísìn, ẹ lọ wo bílẹ̀ Lárúbáwá ṣe rí, ẹ wá wò sílùú tiwa.
Báyé ti fẹ́, wọ́n ní ẹ̀sọ́ dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù ṣe, dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù ṣe.
Ànábì fi yé ẹ mọ̀ gbọ́.
Ṣé ẹ gbọ́ Yorùbá ni? Ṣé bàbá bóyá kẹsàn Haúsá sí wọn.
Ṣebí ẹ mọ̀ gbọ́ mi, ara dáadáa má ara dáadáa tí Muhammadu ṣe,
Bàbá
Báyé ti fẹ́, báyé ti fẹ́,
ànábì ní ẹ̀tẹ̀lé àṣẹ.
Kánà jẹ́ Haúsá. Kánà
Báyé ti fẹ́.
Ẹ mọ̀ gbọ́ mi, ṣé kí sọ́kàn fún yín, ẹ mọ̀ gbọ́.
jẹ́ Haúsá.
Ànábì ara dáadáa tó ṣe, ẹ̀yin ò tẹ̀lé lànà ànábì kọ́ńtì nílùú ìlú wa fi ń rí rádaràda.
Kánà jẹ́ Haúsá. Bóyá ẹ gbọ́ Yorùbá làbí fẹ́ sa Haúsá fún yín, kánà jẹ́ Haúsá.
Gbogbo àwọn tẹ́tẹ̀ lánàá bí ayé wọn padà àbàjẹ́, ayé wọn bàjẹ́ ni.
Bàbá Haúsá. Èmi ń sọ tánàbì ṣe, ẹ̀yin ò rí ẹ mò ń sọ.
Dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù ṣe, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ tí ò jọra wọn. Ẹ wo
Ẹni tó ẹni tó ń sọ̀rọ̀ yóò ń ṣe Yorùbá.
Ànábì ẹ mọ̀ gbọ́ mi, ànábì ànábì ròyìn èmi ẹ̀fọ́ ni o.
Ẹni tó ń sọ̀rọ̀ yóò ń ṣe Yorùbá.
À ń sọ tánàbì, mò ń sọ tánàbì ṣe nínú ayé mi àti yín.
Ọmọ Fúlàní, ọmọ Fúlàní ni yín. Ọmọ Fúlàní,
Nínú tí ànábì ṣe yẹnyẹn, sẹ́gbọ́n mi, kéèyàn kan obìnrin lé, ànábì ló jẹ́ kẹ́ ẹ mọ rírì obìnrin ìyàwó ẹni tí ń sọ̀rọ̀ yìí gan, woman tí ń sọ̀rọ̀ yìí, ànábì ló jẹ́ ẹ mọ rírì obìnrin.
ọmọ Fúlàní ni yín.
Bẹ́ẹ̀ ni.
Wàláhì tàláhì. Wọ́n ṣe mọ àwọn obìnrin tí wọ́n máa ń rì wọ́n mọ́lẹ̀ láàyè, ànábì ló yọ wọ́n kó nu ewu.
Ànábì lọkùnrin, ànábì ló ń dolóyún. Ìyálájẹ ẹ sọ pé ànábì ẹ sọ pé ànábì bá yín sùn.
Ànábì ló jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn obìnrin nìyá wa.
Gbogbo ilé ẹjọ́, ẹ jẹ́ ká enjoy nǹkan tí ẹ lánàá bí lóní kọ́ máa rí obìnrin mọ́lẹ̀ mọ́, ẹ gbé sókè ẹjọ́.
Wàlá, ànábì ló ní ká kán mọ̀ rí obìnrin mọ́lẹ̀ mọ́, torí ànábì ló jẹ́ kán mọ̀ pé àwọn obìnrin yìí, àwọn nìyá wa, àwọn ládùn ayé. Ìgbà tẹ́ bá rí wọn mọ́lẹ̀, àwọn wo ló fẹ́ bímọ fún yín? Ẹ́ ara dáadáa tí n tán pè ní àríkọ́ṣe dáadáa tí ń bẹ lára ànábì nu. Ànábì tí wọ́n á mú ètò wá fún yín wípé tẹ́ bá fẹ́ jẹ́ kí ìlú yín dáa, bẹ́ẹ̀ ṣe gbúdọ̀ mọ̀ tẹ́lẹ̀ rẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ tẹ́ jẹ́ Yorùbá, ẹ̀ tẹ̀lé àṣà àwọn ọba ìlú yín, òun nìṣòro fi ń bá yín. Ànábì, ẹ wá lọ wòlú rẹ̀, ṣé ọba ní pàṣẹ ni àbí gọ́vnà ìlú yín? Láti mọ̀ pé àwọn yìí ń létò. Ẹ tún wá lọ wo dáadáa tànábì ṣe. Ànábì tún wá tẹnu méèdè, ó jẹ́ ká ẹ mọ rírì èdè yín, èdè wa gẹ́gẹ́gẹ́gẹ́ ní sàtàṣà àti ṣe wa tànábì sọ fún àtẹ̀lé ẹ́. Àwa ń púrúfù oògùn nílùú wa fi ń rí rádaràda. Bọ́tà wa ní ìsìn bá ṣe wa ní ìsìn ẹni wọ́n ní ká mọ̀ ṣe.
Àtọ́.
Kolo kolo is not good.
Ẹ wo
Kolo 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 kolo.
Ṣé gbọ́ mi?
Colorado is not good o.
Bàbá bí ànábì bá ànábì ṣe wà, ànábì ò tako gbogbo, ànábì ò tako àwọn Ṣàngó, kò tako àwọn Ayọ̀.
Colorado no be your mate. Stop
Gbogbo ẹjọ́ ẹjọ́, ẹ jẹ́ ká ti ẹ̀ka fún wọn time kọ́ lò káwọn èèyàn kan lè rí i pé a tẹ́ wọn lọ́rùn.
Àmọ́ ẹ̀yin fúnra ara
Báyé ti fẹ́, ẹ gbóhùn sókè.
Ànábì ò tako àṣà àti ṣe, àmọ́ àwa fúnra ara wa là ń tako àṣà àti ṣe wa ní Nàìjíríà láyé wa fi ń rí bó ṣe ń rí. Ànábì, ẹ lọ wo tí ń wí, kódà tẹ bá délùú Mọ́kà, tẹ bá sọ̀kalẹ̀ ńbẹ̀ lónìí, ní tó bá mú yín sọ̀kalẹ̀, ẹ rí i pé èdè wọn náà ń sọ, ẹ rí i pé aṣọ wọn náà ń wọ̀.
Ẹ bàbá ẹ bàbá ẹ má bínú.
Ara àwọn dáadáa tànábì fi yé wọn nù bọ̀tẹ́ yín ò àrí dáadáa ṣe fúnra wa kọ́ńtì tiwa.
Báyé ti fẹ́, báyé ti fẹ́, báyé ti fẹ́. Ẹni sùúrù. Báyé ti fẹ́, báyé ti fẹ́, báyé ti fẹ́.
Mo ń gbádùn yín.
Kí ló dé tẹ̀ wá kó lọ Saudi yẹn kẹfẹ́ kan filẹ̀ yẹn lẹ̀?
Ń sọ díẹ̀ fún yín. Ìlú bàbá tèmi ni, ṣé kò yé? A sì gbọ́ èdè, a gbọ́ èdè yìí, a gbọ́ jura wa lọ. Gbẹ̀yìn ṣe ń mú èyí pé ànábì ṣe nǹkan báyìí, tẹ́ bá fẹ́ bá ànábì, ẹ mọ̀ gbọ́, tẹ́ bá fẹ́ wo pé ànábì, nǹkan tá ànábì ṣe, nǹkan tá ànábì ṣe.
Torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, ẹ rí nǹkan kankan tó dáa nílẹ̀ yín, Saudi nìkan lẹ́ ń fún níròyìn.
Irọ́ làpà.
Àfa Ṣọlá, ẹ má bínú, ẹ̀hún báyé ti fẹ́ báyé ti fẹ́ Báyé ti fẹ́ ẹni sùúrù.
Irọ́, ṣé kí n sọ sọdí tó fi rí bẹ́ẹ̀? Ṣé kí n sọdí tó fi rí bẹ́ẹ̀?
Ẹ̀hún báyé ti fẹ́, daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ka nǹkan kan fún yín sìn. Ẹ̀hún Allah wife or ms, ẹ jẹ́ ká ka nǹkan fún yín, ẹ má bínú.
Mo ń gbọ́ yín.
Ó yẹ gbóhùn sókè, Allah wife or ms, ta ló fẹ́ jọ ká? Ó yá.
Ṣé kí n tí mo gbé síbẹ̀ yìí àbí?
Narrated.
Yes na, ẹ jẹ́ ká kà á fún wọn, kò sákòókò.
Ẹ jẹ́ kí Big Joe síkà, Big Joe wà ń bẹ́ẹ̀ kà.
Ṣé Allah wife wà available?
Narrated.
Ó yá, ẹni tó bá wà available, ó yá, ẹ gbóhùn sókè.
Narrated Aisha.
Aisha ń ṣàlàyé pé báyìí ti fẹ́ máa bá wa gbọ́ o.
No woman of Banu Qurayza was
Mo ń gbọ́ yín.
Ọ̀nà life ní kẹlò ọ̀nà life.
killed.
Ah, Big Joe, ẹ jẹ́ bá wa tẹ F1. Ẹ mọṣẹ́ Big Joe máa fáìn ní ọ̀nà life, ọ̀nà life lẹ máa lò. Ó yá, ẹgbẹ́ sókè.
Ẹ má bínú, àáfàá wa. No woman of Banu Qurayza was unalive except one.
So ẹ máa gbọ́ o, ẹ̀hún báyìí ti fẹ́. Wọ́n ní kò sí obìnrin Banu Kùrẹ́ṣì kankan tí wọ́n pa àyàfi ẹyọ kan. Ẹ máa gbọ́ o.
She was with me, talking and laughing
Aisha ní obìnrin yẹn wà pẹ̀lú òun, pó dẹ̀ ń bá òun sọ̀rọ̀, wọ́n jọ ń rẹ́rìn-ín.
on her back and belly.
Ó ń rẹ́rìn débi pé ó ń ṣáà ń yí ńlẹ̀ tó ṣáà inú ẹ̀ ń dùn. Ẹ mọ̀ kéèyàn ṣáà máa rẹ́rìn. Ó yá.
While the messenger of Allah was unalive her,
Ṣe ń gbọ́? Our people, ẹ gbé sókè, ẹ̀ka dáadáa, our people.
Her people with swords.
Muhammadu wá ń pa èèyàn àwọn arábìnrin. Muhammadu ń bẹ́ wọn lórí wá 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 wá, èyí tó ń gé lẹ́sẹ̀ á tún gun níkùn, á mú mi, á ti dàbọ̀ nídìí, á jáde lẹ́nu ẹ̀. Ó ṣàpá wọn nípa àyàbá yẹn. Ṣé ń gbọ́ ọba yẹn ti fẹ́? Ó yẹ ká lọ.
Suddenly, a man called her name.
Lójijì, ọkùnrin kan wá pe arábìnrin Banu Kùrẹ́ṣì.
"Where is so and so?" She said. I asked, "What is the matter with you?"
Ibo ni lágbájá àti lágbájá wà? Wọ́n wá ní kí ni nǹkan tó ń ṣe ẹ́ tó ń rẹ́rìn?
She said, "I did a new art."
Ó ní òun ṣe nǹkan tuntun kan ní ẹ mọ nǹkan tó òun àti Aisha jọ ń sọ̀rọ̀, nǹkan yẹn wá pa á lẹ́rìn. Ó wá
She said, the man took her and beheaded her.
So wọ́n dẹ̀ mú lọ sọ́dọ̀ Muhammadu. Muhammadu dẹ̀ ṣe kí ni? Wọ́n dẹ̀ bẹ́ arábìnrin yẹn lórí.
She said, "I will not forget that she was laughing extremely, although she knew that she would be killed, yeah, alive."
So Na life ẹ Big Joe, ah, ní jẹ́ kẹ́ máa kà nǹkan.
Ọ̀nà life. Ah, Big Joe, Ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute.
No, no, no. Ẹ ti gba fine, ẹ tún ṣe lẹ́ẹ̀mejì. So ẹ̀hún báyé ti fẹ́ Muhammadu ṣe gbọ́ pópàyàn ṣe ti gbọ́ òun la kà fún yín yẹn.
Báyé ti fẹ́ ẹni tí àwọn tí Muhammadu pa ń bì níbí wọ́n lé wọ́n lé nine hundred.
Ṣé ẹ lè ṣé ṣé ẹ lè jẹ́ kí ṣé ẹ lè jẹ́ kí ṣé ẹ lè jẹ́ kí n sọ̀rọ̀ kí n ká
Ẹ̀yin lẹni kò pààyàn rí i, àwa kà á fún yín.
Tẹ́rí nínú ẹ mọ̀ gbọ́ mi àdìsí tẹ́ka yìí àdìsí nínú ẹgbọ́n náà ẹni sùúrù ṣé ànẹ́bì
Ẹ jẹ́ kí wọ́n ẹ jẹ́ kí báyé ti fẹ́ ka lárúbáwá rẹ̀. Ẹ jẹ́ kí báyé ti fẹ́ ka lárúbáwá rẹ̀ fúnra wọn.
Ok, ó yá.
Ẹ mọ̀ gbọ́, ṣé àdìsí tẹ́ka yìí nínú nílẹ̀ Yorùbá àti ká gbé sínú làákàyè tiwa náà, ṣé ànẹ́bì lè ṣe?
Ah ah.
Ẹ́ Aisha tẹ́ ń sọ yìí, Aisha ẹ mọ̀ gbọ́ mi, Aisha tẹ́ ń sọ yìí.
Ẹni sùn, báyé ti fẹ́, báyé ti fẹ́, ẹ má bínú. Nínú ẹ̀yin àti Aisha, ta ló mọ Muhammadu jù?
Ẹ tó mọ Muhammadu jù.
Ẹ nínú ẹ̀yin àti Aisha.
Aisha ò ròyìn ànẹ́bì báyìí fẹ́mi ni.
Ẹ ní sùúrù sẹ, nínú ẹ̀yin àti Aisha, ta ló mọ Muhammadu jù?
Ẹ gbọ́ mi sẹ́, àníṣe nínú ọ̀rọ̀ àwọn ànẹ́bì Aisha ló gbọ́dọ̀ mọ̀ Aisha tó jẹ́ ìyàwó rẹ̀ ni.
Ẹ dáhùn ẹni sùn, ẹ dáhùn, ẹni sùn, ẹ dáhùn náà. Nínú ẹ̀yin àti Aisha, ta ló mọ Muhammadu? Ta ló mọ̀?
Àní Aisha tó jẹ́ ìyàwó rẹ̀ ni. Aisha ni.
Ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀ náà, kí lẹ wá ń sọ pé ìyàwó ẹ̀ ń parọ́ fún?
Yàníyàwó ànẹ́bì ò lè sọ báyìí. Ń sọ díẹ̀ fún ń sọ díẹ̀, ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín, ẹ mọ gbọ́ mi.
Ah, òun ló sọ̀rọ̀ yìí. Ah,
Ṣe rí ànábì sallallahu alaihi wasallam, Aisha yìí ṣe ìyàwó ẹlẹ́kẹta rẹ̀, ẹlẹ́kẹta rẹ̀ mọ́ lójọ́ jẹ́ níyàwó ànábì.
ah, ọ̀gá o, àgbàlagbà.
Ẹlẹ́kẹta is number third wife, ẹlẹ́kẹta ló jẹ́ sànábì. Aisha tá tí wọ́n ń sọ iṣẹ́ rí ìwà ànábì tẹ́ bá wò
Ẹ̀hún dádì dádì báyé ti fẹ́, dádì báyé ti fẹ́, dádì báyé ti fẹ́, á béèrè ṣẹlẹ̀ kẹta àbẹ́lẹ̀ kẹjọ, á béèrè. Aisha sọ pé ọkọ òun ẹni sùúrù, ó lọ́kọ òun ẹni sùúrù.
èyí lèmi wá sọ fún pé ànábì ò lè ẹ mọ gbọ́ mi.
Aisha lọ́kọ òun pààyàn, ẹ̀yin dẹ̀ ń sọ pé kò pààyàn. Ah,
Ibo ni ẹ mọ gbọ́ mi, kí lorúkọ obìnrin tó pa tó di pé kí lorúkọ obìnrin tó wá pa tó fi wá di pé ó kàn ń rẹ́rìn-ín, ànábì sì ni ó yẹ pa?
ms Ms ẹ tún kà fún wọn, àwọn àgbàlagbà tó tún parọ́ báyìí, àwọn ọ̀gá o.
Báyé ti fẹ́, báyé ti fẹ́. Mo sọ Mo sọ kinní kan lẹ́ẹ̀kan,
Mò ń gbọ́ yín sà.
Àgbàlagbà.
mo ní tẹ́ bá máa wá síbí, ẹ máa wá pẹ̀lú reference. Ìwé yín là ń kà, this is Sunan Abu Dawud and Sahih Hadith ni, authentic hadith ni.
Àmọ́ ṣẹ́gbọ́n mi
Ká ní hadith yìí ti ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà. Ṣe rí ṣe rí mo torí ṣe rí ibi tẹ́ bá wà, tẹ́ bá ti ń sọ̀rọ̀ kínní, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ mọ̀ tó lóòótọ́, ẹ lè ní ìfẹ́ Islam tó wáyé pọ̀ mọ́ Yorùbá ni yín, ẹ̀yin lè máa mọ ewu tó wà ń bẹ̀, ẹ̀yin lè má sì ní àgbọ́yé àwọn nǹkan yìí.
Mo ń gbọ́ yín, èmi ò máa farabalẹ̀.
Tẹ́ ẹ bá tí ń rí nǹkan rí, ẹ sọ pé à nǹkan yìí tẹ́ ẹ kà yìí, ẹ gbọ́ rí o, ẹ̀yin náà dẹ̀ máa lọ yẹ̀wò, ẹ máa lọ ṣèwádìí ẹ̀ bọ́kẹ́ wa máa sọ pé nǹkan pé ẹni yìí ò lè ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ ṣé ẹ mọ àṣẹ tí Allah pa Muhammadu ni? Àṣẹ tẹ́ bá lọ wo Sahih Bukhari 25, àṣẹ tí Allah pa ni pé kó máa bá àwọn èèyàn jà, kó máa pààyàn títí tó máa fi sọ pé láìláìlàlá o. Ó dẹ̀ wà nù Quran, ó dẹ̀ wà nù Quran pé kó máa pààyàn.
No, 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 no. Ẹ mọ gbọ́ mi.
Ẹ ṣe ẹ jẹ́ kí n délẹ̀ sà, ẹ jẹ́ kí n délẹ̀ sà, ẹ jẹ́ kí n délẹ̀.
Ṣe rí aya alukuran, ẹ mọ gbọ́. Ṣe rí aya alukuran, ẹ mọ ṣe rí aya alukuran, mo ń gbọ́ yín sà.
Ooo.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n délẹ̀. Ẹ jẹ́ kí ẹ̀yin lẹ sọ pé Muhammadu ò pààyàn rí, ó ṣeé ṣe kẹ́ ẹ má gbọ́ rí. Ṣe get?
Mi sure pé báyé ti fẹ́ ìgan mọ Kùránì, mi rò bá mọ Kùránì kà.
Ó ṣeé ṣe kẹ́ ẹ má gbọ́ rí. Tá a bá dẹ̀ fún yín lẹ́rìí, àwọn tẹ́ àwa tẹ́ ń bá sọ̀rọ̀ ń bì, ẹ̀rí wà lọ́, a máa fún yín, ẹ̀ dẹ́ kà, ẹ lọ yẹ̀wò, ẹ máa bá ẹ bá fẹ́ kà.
Èmi ò Alẹ́ mi ò, ẹ mọ̀ gbọ́ mi sẹ́ rí kí Quran tó sọ pé èèyàn dáa, ẹ kí Quran tó ní ẹni yìí, ẹni tó dáa jù níwà ni.
Ó yẹ ẹ dúró ná.
Ẹni yìí
Ọmọ bo ni ọmọ bo ni Muhammad?
Ms ms ẹ ṣe báyìí, ms, ẹ sọ ìwà tí Muhammadu wù tó wà nù Quran, ẹ sọ fún wọn bó ṣe gbẹ̀yàwó ọmọ ẹ̀, gbogbo nǹkan tó ṣe tó wà nù Quran, ẹ sọ fún wọn bó ṣe jalè.
Ẹ jẹ́ kí n gbọ́ ẹ jẹ́ n gbọ́ wà rẹ̀ tí ò dáa tó wà ní Quran tí Quran sọ pé
Ms, ẹ sọ fún báyé ti fẹ́ bó ṣe jalè tá a máa kà láti nù Quran, ẹ sọ fún wọn.
Ṣe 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 ẹ mọ̀ pé ó jí pátá pupa ńgbà tó lọ tán tí ojú ogun Badru dé?
Ṣé kí wàá sọ bójú bá ogun ojú ogun bá dáre bó ṣe rí fún yín?
Ṣé ẹ tẹ̀lé wọn lọ ni?
Èmi fẹ́ jẹ́ kí ànábì ò ànábì ogun tó le jù tànábì jà tó ṣe pé Ọlọ́run fúnra ara rẹ̀ gan ó dìídì fẹ́ dá ànábì Muhammad wò ní sallallahu alaihi wasallam. Òun ni mo sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn ànábì Ọlọ́run ìtọ́lọ́ máa ń fún wọn wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Ibi tànábì ti níyọ̀ǹda láti pa èèyàn tó wù ibẹ̀ lànábì ti lọ́lọ́ ti ní ìrẹ́ ànábì.
Ẹ má bínú, ẹ má jẹ́ kí bàbá ìkú là wá lògùn.
Ẹ mọ́ gbọ́ mi tí ẹ farabalẹ̀ ṣe bẹ́ẹ̀ mi gbọ́ yín, èmi gbọ́ yín, ẹ̀yin náà wá padà ẹ lọ wo tíra ẹ lọ wo àwọn ẹ lọ ayé Alukurani ayé Alukurani, ẹ mọ́ gbọ́ mi ibi èmi fẹ́ bi ayé àwọn
Ẹ̀yin ó yẹ mú ẹ mú àdìsí àbí Kùránì wá tó sọ pé Allah fẹ́ dán wò ni. Ẹ mú àdìsí àbí Kùránì wá, ẹ má kàn rojọ́, ẹ kàn rojọ́ látàárọ̀ níjàre tí ò ní túmọ̀. Ó yẹ mú wá, ẹ fún wa náà.
Ọba Àṣọlá,
ibi tẹ́ sọ pé jí bàtà ṣé ó possible ẹ mọ́ gbọ́ mi náà.
Ó yẹ mú wá, ẹ má wulẹ̀ rojọ́ mọ́, wọ́n kàn rojọ́ tí ò ní túmọ̀, kàn waste time níjàre.
Ẹ ẹ
Ọba Àṣọlá, ẹ fi wọ́n lẹ̀,
Bàbá yìí, ẹ
àdìdì ẹ mọ́ gbọ́
ẹjọ́ ẹja fi wọ́n lẹ̀
mú àyà Kùránì wá,
ọ̀rọ̀ ilé ayé yìí ò
kí wọ́n sọ̀rọ̀.
ẹ mú àdìsí àbí Kùránì wá, ẹ mú wá, ẹ jẹ́ ẹ má rò wá lẹ́jọ́ mọ́.
lọ́rọ̀ jù. Ẹ ṣe kí ká sọ̀rọ̀, èmi ò fún yín láyà Alukurani, ẹ jẹ́ kọ́kọ́ jẹ ní ibi tẹ́ ti sọ pé ànábì kì í ṣe mo gbọ́ pé ànábì jí pátá ó ṣe kí ó dídí ẹ mọ́ gbọ́ mi ẹ mọ́ gbọ́ mi.
Ẹ á sọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ mú àyà Kùránì àtàdìsí wá tó sọ wípé Allah kàn fi ogun Bádàrí yẹn ó fi dán wò ni. Ó no, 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 ẹ mú àyà àti Kùránì, àyà àbí àdìsí wá tó sọ wípé Allah ó yẹ máyà yẹn wá kẹ wá máa rojọ́ lọ.
Ń sọ fún èmi ó bá yín ń fún yín láyà rẹ̀, ń fún yín láyà rẹ̀ kàn lè pẹ́ ẹ lè pẹ́ ẹ ṣe jẹ́ sọ̀rọ̀ kí wá fún yín láyà rẹ̀.
No, ẹ kọ́kọ́ máyà yẹn wá ná, ẹ fara ẹ
Àfa
Ń fún yín láyà rẹ̀, ń
ní sùúrù, ẹ
ọba
fún yín láyà
kọ́kọ́ máyà yẹn wá.
Ṣọlá, ẹ jẹ́ ká ẹ jẹ́ ẹ jẹ́ ká fún wọn láàyè.
rẹ̀.
Ẹ jẹ́ ká fún wọn láàyè.
Ẹ jí ká fún wọn láyè. Ẹjọ́, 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 gbogbo ilé ẹja bàtẹ fún wọn 5 minutes kan fi rojọ́ gbogbo ẹjọ́ tó ń bá fẹ́ rò kan rò, ẹja fi wọ́n lẹ̀. Ọyẹ gbóhùn sókè.
Ẹ mọ̀ gbọ́ mi, ṣe rí ànábì, ṣẹ́ gbọ́ mi ọba, èmi ò ànábì tí wọ́n ń ròyìn ogun bádàrí òun gẹ́gẹ́gẹ́gẹ́ òun ló júwèé bò lànábì ṣe rí sallallahu alayhi wa sallam. Ànábì tí wọ́n ní wọ́n ta lọ́fà lẹ́yìn tí wọ́n wá bí pé ànábì kí ló fẹ́ ká ṣe fáwọn ẹbí yìí? Wọ́n ní ànábì wá ní àwọn ẹbí mi rèé, àwọn ẹbí mi ló fẹ́ pa yìí, Ọlọ́run bá ń yí gbogbo wọn padà yányán sí mùsùlùmí. Wọ́n lẹ́yìn ànábì náà ti kírun. Àwọn tí ó ṣe pé pípadà lọlé tí wọ́n wá padà lọlé lẹ́rí tí ìrọ̀rùn ti bá wọn, bó lànábì Ọlọ́run ṣe wá di pé ó ń gbé nǹkan ní nǹkan. Ẹ̀yin náà àkọ́kọ́ gbé sínú làákàyè wa wípé tí ẹni tá a bá fẹ́ sọ̀tọ̀ ọ̀tanú ọ̀tọ̀, tá a bá fẹ́ sọ̀rọ̀ pé ká sọ̀rọ̀ Yorùbá bí Yorùbá ṣe ní làákàyè sí Yorùbá, ìmọ̀tọ́lọ́mù wá ju gbogbo rádaràdá tá à ń ṣe lọ.
Máa yóò dúró lójú kan, waste time ni wọ́n kàn waste time ni wàláì.
Ẹgbẹ́ ànábì ẹgbẹ́ ànábì sípò pé bánábì ṣe rí sẹ́rí a ní problem ànábì Ọlọ́run bó ni ó ṣe wá jí pátá ta ló fẹ́ jí? Ẹ kàn pátá ta lẹ́ni ọ̀hún tánàbì fẹ́ jí?
Ọba Àṣọlá, kó máa rojọ́ wọn lọ, ẹ̀yẹn dé point tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn ni.
Pátá ta ni ànábì Ọlọ́run fẹ́ jí? Ẹ tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ já máa sọ̀rọ̀ níbẹ̀rù Ọlọ́run, ká má sọ̀rọ̀ nífẹ̀ẹ́nu tiwa. Ìfẹ́nu la fi ń sọ̀rọ̀ yóò kàn mọ́ mú wa sẹ́ni ìlú wa yóò ti dá tẹ́lẹ̀. Ẹ má jẹ́ ká ẹ̀ṣẹ̀ wa kó tó a máa lékún because àná Badar bá ṣe ròyìn ogun Badar, wọ́n jagun. Ṣé ẹni ẹ dákun, àwọn tí wọ́n lọ jagun tànàbí ọba bí Ọlọ́run pọ́lọ́run bá yí gbogbo wọn sí mùsùlùmí, sọ́kàn wọn ò balẹ̀. Ó ní pé ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run lórí tábà mọ̀ sọ lórí àwọn bàbá wa, lórí àwọn ànábì Ọlọ́run, lórí àwọn bàbá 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 ẹni kúlàkù sọ yìí. Àríta àwọn bàbá tiwa, bàbá sọ pé ká mọ̀ sọ̀tàn nísìn, oníkálukú wa nísìn ẹ̀ ní rítan ara wọn, wọn ò ní rí gbé wá. But àwọn bàbá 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 alọ́mútàn wọn àtún wọn ba ìtàn wọn jẹ́ pé, "Ah, ẹni lágbájá báyìí ó ṣe báyìí, nǹkan tó ṣe yìí, nǹkan burúkú tó ṣe." Tá a bá fẹ́ sọ̀rọ̀ láàrin ara wa, àárín ẹ̀yin àtàwọn àfàdẹ́jọ́ ń lọṣẹ́ fúnra ara yín lẹ́jọ́ mọ́ sọ̀rọ̀, kì í ṣe lórí ànábì, lórí ànábì jù bá ń lọ. Ẹni tó lè tó ayé mi àti yín ṣe àì farabalẹ̀ fún ẹjá farabalẹ̀ fún ẹ tiẹ̀ lọ wòlú rẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ pé gbogbo tán sọ yìí o, ṣé bẹ́ẹ̀ ni o àbí bẹ́ẹ̀ kọ́?
Wàláì máa yóò ní pọ́ìntì kankan látàárọ̀ yẹn.
Mi ní point.
Nonsense ni wọ́n sọ, nonsense.
Èmi mo mọ̀ pé mo mọ̀ pé ẹ mọ̀
Ọ̀rọ̀ tí ò nítumọ̀, ọ̀rọ̀ tó jẹ́ sí pé ọmọ kékeré gan ẹ̀ gbọ́dọ̀, àgbàlagbà níyín, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́dọ̀ máa sọ fọ́mọ kékeré.
Tó bá yẹ kó ọmọ kékeré yẹn ó lè fò kó ra yín kó ra yín kò lórí ni yóò fò yọ̀ra yín kò lórí.
Àní ẹ mọ̀ gbọ́ mi bàbá. Ẹ mọ̀ gbọ́ sẹ́rí nonsense, ẹ mọ̀ gbọ́ sẹ́rí nonsense yẹn, nonsense bó ṣe jẹ́ nonsense o, Ọlọ́run mọ́jọ jẹ́ nonsense iwájú ọlọ́ọ̀dẹ kó mọ jẹ́ bẹ́ẹ̀ lọ́kàn tí torí ẹ̀yin èyí èmi mú ẹ̀rí wá fún Èmi sọ pé bá nàbì ṣe rí rè, ẹ̀yin sọ pé nonsense ni kó jí pátá.
Nonsense gan náà tún ni níwájú níwájú tí ń gẹ níwájú gbogbo ayé gan nonsense ni. Ẹ mẹ́rìí wá, ẹ mẹ́rìí ẹ kàn ń sọ̀tàn rẹ̀ látàárọ̀, ìtàn tí ò nítumọ̀. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń bí mi nínú, bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yẹn dẹ̀ ń bí mi nínú pé irú àgbàlagbà wo lélẹ́yìí, wasting of time.
Wípé bá nàbì ṣe Bó ṣe tún ẹbí rẹ̀ ṣe tó fẹ́ fi tún ẹbí tí yín ṣe.
Ẹbí wo ló tún ṣe? Ìyẹn tó bí ṣe ló ní tàbátìyà dàbí lábí wàtábà ó tẹ́ bí ṣe nìyún. Tẹ́ ẹ̀já gbọ́rọ̀, ẹ̀já gbọ́rọ̀ jáde ẹ̀ lẹ́ látàárọ̀ tẹ́ ti sọ̀rọ̀ ẹ̀ mẹ́rin kankan jáde, ẹ̀ kàn ń rojọ́ tó ń lọ sósì ni.
Ṣe ẹtú ẹtú sànàbì ló sọ ṣé ànábì ló sọ tàbátì àdá ni? Ṣé ànábì ló sọ pé tàbátì
Ẹ̀já gbọ́rọ̀ jáde.
Ọba ọba Àsọlá, Ọba Àsọlá, báyé ti fẹ́, Báyé ti fẹ́, báyé ti fẹ́, Báyé ti fẹ́, Báyé ti fẹ́.
àdá àbí làábì ni? Ànábì mọ̀ ní respect jù bá lọ. Ànábì tó tún sọ pé ẹ mọ bá ń ṣàdúrà fẹ́ bì mí. Mò ń gbọ́ yín. Mò ń gbọ́ yín.
Jẹ́bọ̀ pa ti fún yín láyè kẹ́ sọ̀rọ̀ àbí?
Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ wá fún wa ní evidence ibi tí Mọ̀mọ́dù ò ti jí pátá gbé.
Ah, ṣé bí bá dárì àyà náà kọ́ la jọ kà fúnra wa yìí? Ẹ̀yin ẹ tú ẹgbẹ́ àyà ẹgbẹ́ àyà ẹgbẹ́ àyà wa ipe ibi tá ànábì, ẹgbẹ́ àyà Àlùkùránì wa pé ànábì ó jí pátá.
No, àwa sọ no, àwa sọ fún yín, ẹni sùúrù, ẹni sùúrù. A máa fún yín, a máa fún yín, A máa fún yín.
Ẹgbẹ́ àyà Àlùkùránì wa kárí ẹ wá kà ká tú kẹ́ ẹ tú pé ànábì ó jí pátá bì kán wá kọ́ pé pátá lànábì jí bí o.
Àwa ẹni sùúrù, a máa fún a máa fún yín. Yes, a máa a máa A máa tú fún yín, ẹni sùúrù.
Ó yẹ tú.
Ṣé mo pẹ́ yìí a ti fún yín time ń sìn, a fún yín 5 minutes kẹ́ fi sọ̀rọ̀.
Èmi ò fún yín láyè, èmi ò ní sọ̀rọ̀ mọ́, èmi mo fẹ́ jẹ́ kẹ́ mo fẹ́ gbọ́ tẹ́ fẹ́ wí ni.
Ẹ sọ̀rọ̀, ẹni sùúrù. But now ẹ fún wa ní evidence pé Muhammadu ọ̀pààyàn, ẹ rí mú fún wa. Ẹ fún wa lẹ́fídẹ́ǹsì pé Muhammadu wá tún ayé ṣe.
Mo fún yín láyé Àlùkùránì pé làkọ́dí kánà lakum fi rasulillahi uswatun hasana. Ó ní ẹni tí ìwà rẹ̀ dáa jù, táàrí kọ́ ṣe dáadáa ń bẹ lára rẹ̀ jù, ó là nẹ́bì. Ẹ̀yin tẹ́ bá mú ti yín.
Níbo la wá ti fẹ́ fún wa lẹ́fídẹ́ǹsì? Ẹ kọ́ lè èdè tẹ sọ́ọ̀sì, èdè Arabic ni.
Mo ní à ṣé ìtumọ̀ rẹ̀ kọ́ mo wí àríkọ́ṣe dáadáa ń bẹ lára nẹ́bì.
Èmi náà mo lè sọ fún yín pé mo lè sọ ẹni sùúrù. Mo lè sọ lédè Yorùbá fún yín sí pé bàbá mi ni wà rẹ̀ dájú lágbàáyé.
Ibo wà lànẹ́bì tí wàá pààyàn lèmi ẹ̀ ń gbàdí sí wa ayé àlùkù.
Wọ́n ti kà á fún yín. Ẹ̀yin ò tí ì mú evidence kankan wá látàárọ̀. Ohun tí ń bí ọba àsọ̀lá nú nìyẹn.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ẹ̀yin náà yẹ kó yé yín. Gbogbo ẹni tó bá ti gbẹ̀sìn Islam wọn lọ́pọlọ mọ́ ti gbọ́kọlọ kó ti gbọ́kọlọ míì sọ́dọ̀ tiẹ̀ pẹ̀lẹ́jà ló ń lò báyìí.
Ṣé kí ẹ wo ṣé kí sọ kẹ́nìkan fún yín?
Torí kò lè kó kò lè kò lè ronú street mọ́, àfikún kó máa ronú bí ẹja.
Ẹ má bínú, ẹ má bínú. Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ mọ̀ tí ẹ mọ̀ ẹni sùúrù, ẹni sùúrù, ṣé ẹ mọ̀ tán pè ní Islam?
Bí ẹ ń gbọ́dọ̀ jáde mọ́ sọ̀rọ̀ lọ́wọ́ kó dákẹ́. Kí ló ní kó dákẹ́? Kí ló ṣe kó sùúrù kọ́ ló wèrè orin kan ní tí bá sọ̀rọ̀ lọ́wọ́ wà dákẹ́ yàgò kó mọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ ni pọ́nṣọpọ̀nṣọ wọn ló jí ẹ ṣọpọ́ àwọn olùbá sọ̀rọ̀ tó ń bá wọn tẹjọ́ ń wà látàárọ̀ ni àtàwọn òde ẹ̀rọjọ́ lọ́wọ́ fi ẹ̀rẹ̀ òun jábọ̀ òun jábọ̀ à ń kọ́ òun parẹ́. Ó rẹ̀ ẹ̀rọ pọlọ ni Muhammadu orí burúkú kí ló ṣe tí wọ́n bá tó wá kéèyàn gidi Muhammadu kó bá mi sọ̀rọ̀. Very dark man kan ọbẹ̀ tà náà bí wèrè tẹ̀ ń bá kiri.
MC Olúọmọ dájú Muhammadu lọ.
Ẹ̀ ń sọ̀rọ̀ tà ń sọ̀rọ̀, ó dẹ̀ ń sọ kò pààyàn kò pààyàn. Ta ló ṣe jíyàn ló ṣe ẹ́ báyìí tó ń já sí nǹkan tí yóò kàn ẹ́? Wọ́n wí tó dàbí igi ọ̀gẹ̀dẹ̀. Kí ló ń gbogbo ọ̀rọ̀ pọ̀nṣán pọ̀nṣán wọlé sọ káàkiri? Ó dẹ̀ ń sọ̀rọ̀ tí yóò dùn lẹ́nu. Kí ló ṣe fún wa? Wọ́n sọ̀rọ̀ náà bàbá ìjọba kan wá bí wọ́n ní wọ́n gbé kéwú wa. Kéwú jẹ́ ó jẹ́ nǹkan tó ń tẹ́ ọmọ èèyàn gidi gbọ́dọ̀ kọ́. Tí ọmọ tó bá jẹ́ ọmọ gidi tó ní làákàyè gbọ́dọ̀ fọmọ ẹ̀kọ́ kéwú. Gbogbo èèyàn bí wọ́n sọ ń rọmọ lọ́sùkúl gidi ó lọ ṣe oríire. Wọ́n ní kó ló máa bẹ Ọlọ́run olè ń bẹ̀. Ta ló ta lọmọ tó bí ṣe ọmọ ọdún 4 tó wà lẹ́jọ́ ẹ̀ṣẹ̀ kí ló ṣe tó ti pààyàn kò dóbò kò pààyàn ẹni kó ló máa ṣe láì láàkó máa kó ló máa kéwú. Ẹja wèrè ní tí mi ṣe kéré kí máa bèbè fún tá a pààyàn àfihàn ṣògùn owó ilẹ̀ mọ́ ẹ̀yìn tẹ́ ń lò tẹ́ ń bẹ lọ́run lé lórí. Wọ́n dẹ̀ wá sọ èdè sọ pé kíkẹ́ àdúró ní kéwù tí ṣe ṣòfò sórí ilé Ìlọrin lẹ́sìn ṣe Ìlọrin lórí dáadáa tó dàbí ọjà àwọn wèrè yẹn. Dédé ilé ọba yẹn kò tẹ́ tó wúlò ń bẹ̀ kí lẹ́yìn lẹ́sìn tí ó dùn wọ́n lè bí lẹ́wọ́n ṣe rí gbogbo ọ̀nà tọrọ oníbàárà àwọn ọmọ òṣì ẹ̀mí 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 jẹ́ àdìlẹ̀ ẹlẹ́ǹbímọ. Wọ́n dẹ̀ wí tó dẹ̀ ń sọ̀rọ̀ mọ́mọdé kí ni mọ́mọdé kí ló mú ṣe ìlú lọ ti ṣe ìlú lọ ṣe kúrò tó jẹ́ ìlú olórí sọ fún mi nílùú náà lágbàáyé lẹ́yìn mọ́kà tó dọ́gbọ́n tó ń gbẹ́rù gbèrú yìí. Wọ́n ní tẹ́ ẹ̀ bá mọ Ọlọ́run tẹ́ ẹ̀ bá ẹ láti lọ kọ́ èdè kẹ́ tó bọ́ Ọlọ́run yín sọ̀rọ̀. Irú aláwọ̀ lórí burúkú ẹ̀mí ẹbí ọlọ́mọ yẹn pàdé aláwọ̀ lòṣì máa lọ́mọ kéde kí tó bá sọ̀rọ̀. Ẹlẹ́dàá mi mo dúpẹ́ kí n kọ́ bí ẹlẹ́dàá mi mo dúpẹ́ ẹlẹ́dàá mi ó tán. Ẹ wá lọ́wọ́ ẹ lọ́pọ̀ Ọlọ́run lọ́lọ́run. Àwọn European wọn ń pe Jésù, àwọn Pẹ̀lẹ́sẹ̀dà wọn ń pe Árábù. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọ̀ lẹ́wà láàrin méjì. Inú iná ti rí Christian ti rí Muslim, ẹ̀yin ẹ̀ nílàkàyè tẹ́ ẹ̀ ń lò ní. Ìlú òyìnbó wọn kì í pọ̀ lọ́wọ́, ìlú wọn dájú ló dájú mọ́kà orí burúkú tẹ́ ẹ̀ ń bá káàkiri lọ. Kí náà ṣe mọ́kà? Gbogbo iṣẹ́ bí ayé mọ́kà ló ti dùn jù. Kọ́ máa lóde yàn látẹ̀yìn mọ́kà náà mọ̀ ṣe jù. Kọ́ máa jọ gbogbo olóró ibẹ̀ ní kólòsì mọ́kà ló ti ta jù. Ẹ bá kó bí àtúntò gbélé mọ́kà báyìí ó ń tàbí diamond ni. Ó dàbí tó dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ wọ́n dẹ̀ ń sọ fún yẹn ẹ̀ parẹ́ ànábì ṣe báyìí.
Ẹ jẹ́ lásìlẹ̀ kẹ́ lajú yín lẹ̀ má kẹ́ má kó bára yín. Wọ́n ti kó bẹ́ẹ̀ má kó bá àwọn ọmọ tó bí o. Àkọ́bá ti dọ́dọ̀ tiẹ̀ náà torí ẹ̀ ń wí tán bí wọ́n gbé ni wọ́n ti yí sẹ́yìn. Wọ́n lè sọ̀rọ̀ ìbáwọn jiyàn, wọ́n lè sọ̀rọ̀ àná ó rí ọkọ̀ sọ́tọ̀, wọ́n fún ẹ lẹ́fídẹ́ǹtì, ó gbà á, ó rí ọkọ̀ múlẹ̀. Ẹjọ́ yìí náà níbi ẹbí kínní. Ẹjọ́ ẹ jẹ́ ká yàrá wá sí, ẹ jẹ́ ká yàrá ká yé o.
Ms olówó Èkó, olówó Èkó, báyé ti fẹ́, wọ́n máa ka Quran bíi tí Muhammadu díje pátá gbé fún yín sìn. So nǹkan tí wọ́n tún fẹ́ rí sọ sí kẹtù sọ. Ms, ẹ gbé Quran yẹn jáde.
Ok.
So báyìí sìn, anybody ti sọ nǹkan tó fẹ́ sọ. Mr. Boyako, now a máa sọ̀rọ̀ báyìí. Ẹ máa mú evidence tí yín wà, wá náà máa mú tiwa wá. Kò sẹ́ni kankan tó máa interject yín mọ́ báyìí. So but ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà nílẹ̀ Yorùbá, ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí onímọ̀ èdè Arabic. Quran tó fẹ́ gbé wá fún yín yìí, ńbẹ ni Muhammadu wọ́n ti jí pátá gbé. Tẹ́ bá wá ní kò jí pátá gbé, ẹ máa ẹ̀yin náà máa mú ẹ̀rí máa jẹ́ mi ìṣó, ẹ máa mú jáde fún wa. So that is kọta stand ní bíbá yìí fún nìyẹn. Láì sẹ́rìí kò sí ẹjọ́, kò dẹ̀ sí ìtàn.
Ṣe rí tí ẹ̀yìn báyìí tó bá gbọ́ Àkànbí Ọlọ́ba àbí ms bàbá àbólówó Èkó báyìí, tó bá ti gbọ́ pọ́n náà wà láìfù báyìí, yóò yẹ eríkù ń bẹ̀ ni.
Ó yá, ẹ jẹ́ ká kà nǹkan tí a fẹ́ kà. So torí mo gbé sí English, Yorùbá nìyẹn sàlẹ̀, torí àwọn tó wà nísàlẹ̀ tó bá fẹ́ kà ní Yorùbá. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ báyé ti fẹ́.
Wọn náà tí wọ́n sì wà ní àbí wọ́n ti kúrò?
Wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Ẹ máa gbọ́ báyé ti fẹ́, olówó Èkó, ó yá. Quran ta fẹ́ kà, Quran ta fẹ́ kà ní Quran 3 verse 161.
Tí wọ́n ń gbọ́ wa wọ́n dáhùn.
Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, Quran 3 verse 161. Unmute, olówó Èkó.
Ok, ó yá.
Ó ní, "It is not for any prophet to take illegally a part of booty."
Wọ́n ní kò bójúmu kí Muhammadu òjíṣẹ́ Allah kó jí lára nǹkan tó kó bọ̀ lójú ogun, ìyẹn pátá pupa tí wọ́n ń wá yẹn.
And whosoever deceives his companion as regards the booty,
Ẹnikẹ́ni tó tan àwọn ẹmẹ̀wá ẹ̀ jẹ lórí pátá pupa tí wọ́n ń wá yẹn,
he shall bring forth on the day of resurrection
tó bá di ọjọ́ ìdájọ́, ẹni náà máa mú nǹkan tó jí yẹn, ó máa mú wá.
that which he took illegally.
Ìyẹn nǹkan tí Muhammadu jí tó fi ọ̀nà burú jí.
Then every person shall be paid in full what he has earned,
Get. Nígbà náà gbogbo ẹ̀mí máa san èrè iṣẹ́ tí wọ́n ṣe. Sọ jẹ́ ká wá lọ ka àdísì tó ṣàlàyé ẹ̀.
and and they shall not be dealt with unjustly.
Ẹ jẹ́ á lọ ka àdísì tó wá ṣàlàyé ẹ̀ pé Muhammadu ló ó jalè ń bẹ̀ yẹn.
So Mr. Boyako, tẹ̀síìrì ẹ̀ wọ́n ló ń kà, wọ́n fẹ́ gba yín gbé jáde tẹ́ máa rí yìí.
Muhammadu jalè ń bẹ̀ yẹn, ó jalè ń bẹ̀ yẹn.
Gidigbin alọ kó ló ń kígbe tẹ̀tà wa níní.
This Sunnah Abu Dawud 3971.
Ó yá, ẹ gbé sókè.
Narrated Abdullah ibn Abbas.
Abdullahi ibn Abbas ṣàlàyé pé
The verse, "And no prophet could ever be forced to his trust," was revealed
ìwé tó ń wá tó jẹ́ ìwé tí wọ́n wá tó jẹ́ pé kò sí òjíṣẹ́ kan tó yẹ kí wọ́n ká mọ́ bí ìwà àbàjẹ́,
was revealed about a red velvet
níbi tí wọ́n ti sọ àyà ìwé kalẹ̀ nípa pátá pupa tí wọ́n ń wá.
when it was found missing on the day of Badr.
Nígbà tí wọ́n wá pátá pupa náà lójú ogun Badri,
Some people said,
àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wípé,
"Perhaps the messenger of Allah has taken it."
Muhammadu jalè ń bẹ̀ yẹn. Báyé ti fẹ́ ṣe ń gbọ́, Muhammadu jalè, ó gbé wèrè pátá yẹn, ó jí.
Àfi bí aníní.
So Allah the Exalted sent down,
Lẹ́yìn tí Muhammadu jalè tán, Allah wá bá sọ àyà kalẹ̀.
and no prophet could ever be forced to his trust.
Ìdí yẹn ni Allah fi wá sọ àyà kalẹ̀ pé kò sí òjíṣẹ́ kan tí wọ́n máa ká mọ́ bí ìwà àbàjẹ́ níbi tó ti lọ ń jalè.
So
Báyìí ti fẹ́, ẹ lè ṣí máìkì yín kẹ́ sọ sí.
Ẹ̀yin ẹ bá wa power tap. Báyìí ti fún ẹ tan mic, ẹ tan mic, ẹ tap kíní mic yẹn kẹ́ ẹ gbé sí on kẹ́ sọ̀rọ̀.
Báyìí ti fẹ́.
Hello.
Àti gbọ́ yín báyìí, ẹ bá wa sọ̀rọ̀ sí àyà yìí.
A ti ń gbọ́ báyìí.
Hello.
À ń gbọ́ yín, ẹ bá wa sọ̀rọ̀ sí àyà tá a kà yìí.
Ẹ dákun, ẹ̀yin náà wo, ẹ wá àyà tẹ kà yẹn. Ẹ́, èwo ló jọ mọ́ pé Muhammadu ó jí pátá ń bẹ̀ nílẹ̀? Ẹni sùúrù, olówó Èkó, mò ń bọ̀.
Ọba Sọlá, ẹ̀dá kan fi wọ́n lẹ̀.
Ẹ wo, èwo ló jọ mọ́ pé Muhammadu Kùránì ń júwe fún yín, ń tún wá ń júwe pé kò sí ànábì kan tó bá hùwà ìbàjẹ́ tọ́lọ́run ò ní bí ní ẹjọ́ rẹ̀.
Yàwá. Good.
Ẹ dákun, ó ń dárúkọ all prophet, gbogbo àwọn òjíṣẹ́ ni o. Kò dárúkọ kò ní pé Muhammadu, kò dárúkọ pé Muhammadu nìkan bẹ́ẹ̀ o. Gbogbo àwọn òjíṣẹ́ tẹ́ bá jí nǹkan tí wọ́n hùwà bàjẹ́, gbogbo wọn yẹ́nyẹ́ lọ lọ́wọ́.
Ẹ má bínú gbogbo lé.
Ms ṣe rántí ibi tí ó ti wọ pátá yẹn náà?
Ẹ ṣe kinní kan fún mi.
Ṣé ms rántí ẹ?
Ọba Sọlá, ẹ ní sùúrù, ẹ
Ẹ dákun gbogbo lé.
Kms bá ń gbé jáde ibi tó ti wọ pátá yẹn, kms gbé jáde.
No, mo fẹ́ jẹ́ kí àfa gẹ́gẹ́ fún ara wọn kí wọ́n ké lárúbáwá yẹn.
Ẹ sì Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ káwọn gẹ́gẹ́ kí lárúbáwá yẹn.
Ọba Sọlá, Ọba Sọlá, ẹ ní sùúrù, ẹ máa sọ̀rọ̀ yín lọ báyé ti fẹ́.
Ẹ̀hẹ́, Àkànbí ọlọ́bẹ̀, ṣeun. Ṣe rí Yorùbá, bọ́lọ̀ sì dá wa ọ̀tọ̀, bọ́lọ̀ sì dá oníkálukú wa nílẹ̀ Yorùbá.
Lórí àdìsí àti kúrá yẹn ni kẹ́ sọ̀rọ̀, ẹ má lọlẹ̀ Yorùbá.
Ṣe rí àdìsí tẹ́ ń kà yìí sẹ́, torí there is one day mo rí pé àáfà kan tákù yín lórí ẹ̀ wípé ibo ni ànábì ti sọ báyìí, ibo lọ́lọ́run ti ń dárúkọ pé ànábì ṣe nǹkan báyìí. Gbogbo nǹkan tẹ́ rí tán sọ yìí, ẹ rí pé àáfà yẹn fi ń yé yín wípé ojú ogun, báwọn bàbá wa bá lójú ogun gan, wọ́n ń kó ẹrù wálé, but eléyìí wá rè odidi ànábì Ọlọ́run. Ṣé òun lọ́lọ́run tún wá rí báṣẹ̀ sí?
No, báyé ti fẹ́ ní sùúrù. Báyé ti fẹ́ Ṣé bàbá yín àtànábì kankan náà ni wọ́n? Bàbá yín tó ẹ ló lọ ojú ogun, ṣé kan náà lòun àtànábì?
Káwọn pera wọn ní prophet.
Ṣé bàbá yín sọ pé àlá rán yín, ó rán òun síbì kan? Because ẹrù nǹkan tẹ́ tó sọ náà ọ̀hún. Ah, ms ibi tó ti wọ pátá yẹn gbé jáde.
Ṣé rí àáfà báyé ti fẹ́, àwọn bàbá wa ní tábà ń sunkún ẹ, a máa ń ríran. Ìkọ́ tá à ń ṣe yìí, àgbà kankan bẹ́ẹ̀, but a rí i pé àwọn àáfà kan wọ́n ti ń fi ẹ̀sìn yìí, wọ́n ti fi ń affect ìtẹ̀síwájú wa nílẹ̀ Yorùbá. Ìkọ́ tó gbé àwa jáde nìyẹn. Ìkọ́ tí Quran bá sọ, òun ni kẹ́ kà jáde. Tábà tẹ̀ sọ pé òkè ní bá ṣe wà bíbá yìí, gbogbo wa yìí nìsín, àwa wá nǹkan tì láàrin wa nílẹ̀ Yorùbá tiwa. Àwọn bàbá wa ní ọgbọ́n àtòye, wọ́n lè lo ìgbálẹ̀, wọ́n sá máa wá nǹkan tó ń lò tó wọ́n jogún lọ́wọ́ àwọn baba ńlá baba wa, wọ́n á fi mọ ẹni tó jí nǹkan yẹn gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣírí rẹ̀ ó dẹ̀ tú. Ìgbà tí àṣírí Mọ́mọ́dù tú tó jí pátá, àwọn ọmọ ọṣẹ́, àwọn tó jẹ́ ọmọ ọṣẹ́ rẹ̀ fún Mọ́mọ́dù ló lórí wọn, torí nǹkan yẹn jẹ́ nǹkan kàyéfì fún wọn pé ah, ta ló lè jí nǹkan yìí? Wọ́n rò lọ sọ́tún, wọ́n rò lọ sósì, wọ́n ní òjíṣẹ́ Allah ló máa mú. Wọ́n wá lọ bá pé ìwọ òjíṣẹ́ Allah, kí ló tó fi mú pátá yìí ń bíbà yìí? Allah wọ ẹ̀gbẹ́, wọ̀ tún owó sí, ó láyà sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Allah. Àbí Muhammadu wọ ẹ̀gbẹ́ owó sí, ó láyà ti sọ̀kalẹ̀ pé kò sí òjíṣẹ́ Allah kankan tó máa hùwà burúkú tí Allah ò ní dájọ́ fún níjọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkèámà. Tálà yẹn bá ní agbára, kí ló dé tó fi fi ojú aṣebi hàn lẹ́sẹ̀kẹsẹ̀?
Àkànbí ọlọ́ba.
Yes sir.
Àkànbí yẹ, ṣé ẹ ń gbọ́? Ẹ̀yin náà wò, ṣe rí Allah, Prophet Muhammad sallallahu alayhi wa sallam, ìyìn tí à ń ìyìn tí iṣẹ́ rí àyà àdìsí tá kà yìí, àyà tá kà yìí, anabi sallallahu alayhi wa sallam, ǹjẹ́ ṣó lè ṣe?
Ẹ wò ó, Ẹ̀fẹ̀ lẹ́ ń ṣe.
Yàtọ̀ kọ́kọ́ gbé ẹja gbé sẹ́rí ẹni sùúrù, ẹja gbé sípò àwọn bàbá tiwa.
Ẹ má sọ pé tó lè
Èmi mọ àwọn nǹkan tí bàbá tiwa ò lè ṣe.
Ti fẹ́ ẹni sùn, báyìí ti fẹ́ ẹ fi bàbá ti yín, ẹ sọ pé bàbá ti yín, àwọn bàbá wa, èmi àti yín ṣe ẹni bàbá ti yín, bàbá ti yín,
Yorùbá ni mò ń sọ, Yorùbá lè ṣe bá yín sọ yìí.
Bàbá yín tó
bàbá ti yín.
Ẹ dákun, fi mánu yìí lẹ̀.
fọmọ ọdún 6.
Ẹ dákun, fi mánu yìí lẹ̀.
Ẹ gbọ́ mi sẹ́, Yorùbá lèmi ń bá yín sọ, kì í ṣe Lárúbáwá lẹ́ni tá à ń sọ yìí o.
Ẹ ní sùúrù báyìí ti fẹ́ ẹ ní sùúrù.
À ń sọ̀rọ̀ Yorùbá síra wa ni.
Èmi gbàgbọ́ yọ ọ̀rọ̀ yín, ẹ ní sùúrù fún mi. Tẹ bá láwọn bàbá wa jagun pé wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù, tí àwọn bàbá wa yẹn tí wọ́n sọ pé Ọlọ́run Elédùmarè ló rán àwọn sí káwọn máa jagun?
Ta ló wá rán wọn?
No, èmi bí yín rẹ̀ pàgbàlagbà lẹ́yìn jẹ́.
Ṣé kí yẹsà, ṣé kí sọ kinní kan, ṣé n sọ ìṣòro ta ní ìṣòro ta nílẹ̀ Yorùbá nu àwọn bàbá wa.
Ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Yes.
Tí àwọn bàbá wa tẹ ní wọ́n jagun yẹn, wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù yẹn, tí ó wà nínú ìwé ìtàn kan àbí nínú odùfà kan?
Tẹ́yìn tẹ já síwájú wá sì tẹ mọ̀ tẹ dẹ̀ bá pé àwọn bàbá tí wọ́n jagun yẹn tán kẹ́rù yẹn o, wọ́n sọ pé Ọlọ́run Elédùmarè ló ní káwọn jagun.
Ìyìn táwọn fi ń wá gbà wọn, ìyìn táwọn bàbá wa fi ń wá gbà wọn ọ̀tọ̀, kò jọ mọ́ ti tá, kò jọ mọ́ tó, kò jọ mọ́ tí àwọn ànábì.
Ànábì tá à ń sọ̀rọ̀ nípa èyí, òun ní Allah tó dá ayé àti ọ̀run, òun ló rán òun iṣẹ́.
Torí Allah yẹn ní kò lè dédé ṣe nǹkan without Allah.
So Allah ló ní kó jí pátá, Allah ló ní kó jí pátá.
But Allah yẹn nísìn, ẹ mọ wá gbọ́ mi bẹ́ẹ̀ ṣe Allah yẹn ló wá sọ fún pé Ẹ mọ gbọ́, ẹ ní sùúrù, Àkànbí Ọlọ́ba, yóò bá níyìn.
Allah ló ní kó jí pátá. Ẹ ọ̀rọ̀ ẹ tí sẹ́rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àwọn ọmọ kéwú yín àwọn ọmọ kéwú yín wò yín mú.
Yorùbá máa ń ronú nọ́mà ni. Allah yẹn, ẹ mọ gbọ́ mi, Àkànbí Ọlọ́ba, Allah yẹn ló wá júwèé fún wípé tó bá jí nǹkan o, ìrẹ́ ànábì, tó bá ṣe pé ànábì gangan ló ṣe, òun gangan Ọlọ́run òun fúnra rẹ̀ ò ní foríjìn níjọ́ gbèǹde.
Ẹ̀yin náà ti sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀ kí á mọ̀ pé àwọn bàbá wa lásán lẹ̀ Yorùbá, wọn ní agbára ju Allah lọ. Tí olè bá jà láwùjọ ẹni sùúrù, tí olè bá jà lẹ̀ Yorùbá, ó ní agbára táwọn bàbá wọn fi mú olè yẹn jáde lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìdí ọ̀nà ọ̀nà
Kí ló dé tí Allah ò fi lè mú ẹni tó jí pátá yẹn láàrin wọn jọ yẹn?
Ẹ̀yin dẹ̀ mọ́ a gbọ́. Ṣé ẹ mọ̀ pé báwa ṣe ṣẹ́rí bẹ́ẹ̀, ẹ mọ̀ gbọ́ mi, ṣé Àkànbí Ọlọ́ba bẹ́ẹ̀ yìí ṣe ń ròyìn Àkànbí ọlọ́
Ó wà ó wà powerless àbí? Ó wà powerless. Ẹ lọ bàbá wa, ẹ lọ sùn, ẹ lọ sùn, tó bá dọ̀là kẹ́ padà wá.
Àkànbí Ọlọ́ba bẹ́ẹ̀ ṣe ń ròyìn bẹ́ẹ̀ làwọn tàná náà rò.
Ẹ mọ ẹ mọ ọdẹ ṣẹlẹ̀ ẹ̀hún Báyé ti fẹ́, báyé ti fẹ́, ẹ jẹ́ ká ṣe báyìí. Báyé ti fẹ́, ẹ̀hún, ẹ má bínú, ẹ kalẹ̀. So tẹ́tọ́ lọ, mo fẹ́ kí tí ẹ mọ̀ kí fi mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ bí òótọ́ ni bí arọ́ ni. Ṣé mo pàánà bí gba ìyàwó ọmọ ẹ̀ tó gbàtọ̀, ṣé mo abẹ́ mọ̀?
Kí lorúkọ ọmọ rẹ̀ yẹn?
Saheed, ọmọ ó gba ọmọ yẹn tọ́ ni, ṣé mo kó gba ìyàwó ẹ̀?
Àní kí lorúkọ ọmọ rẹ̀ yẹn?
Saheed, Saheed.
Zaid.
Kí lorúkọ ọmọ yìí? Kí ló wá lorúkọ ìyàwó rẹ̀ tó gbà?
Zainab. Zainab, Zainabu.
Allahu Akbar. Ẹni pé à ń gbẹ̀sẹ̀, à ń gbẹ̀sẹ̀ pa ànábì.
Ṣé mo abẹ́ mọ̀? Ṣé mo abẹ́ mọ̀? Ṣé mo abẹ́ mọ̀?
Èmi ò gbogbo lè mi ò mọ̀.
Là ń gbẹ̀sìn ẹ rí kọ̀ọ̀kan sọ
Èmi ò mọ̀, kò ní
Ẹni
látàárọ̀.
ìdíkẹ́ mọ́ sọ fún mi ìmọ̀.
ẹ mọ ilé, ṣé mo abẹ́ mọ̀? Ṣé mo abẹ́ mọ̀?
Àní ìmọ̀sẹ́.
Ms, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká túbọ̀ síbẹ̀, ìyẹn máa clear tí gbogbo ayé máa rí. Wọ́n kọ́ ṣe jẹ́ ká gbé fún ẹ bá ń gbé Quran sí 33 37.
Ṣé Àyá Àlùkùránì ni àbí òun àbí àdìsí ló sọ?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Quran. Quran ni. Bẹ́ẹ̀ ni, Quran, Quran, Quran. Ibi láti ibi láti máa mú yín ẹni sùn, ibi láti máa mú yín, Quran ni, ibi láti máa mú yín.
Ẹ máa gbọ́ mi, ṣé àyá Àlùkùránì ni àbádìsí ló sọ?
Àwọn òǹṣàlá tí ó lè mólè o, àwa máa mú olè, a máa mú yín, ẹpọ̀n yín, a máa di ẹpọ̀n yín mú báyìí.
Allahu Akbar. Èmi àti ẹ mọ̀ gbọ́ mi, èmi àti yín ṣe, ẹ mọ̀ gbọ́ mi, sẹ́rí èmi àti yín nísìn, Yorùbá ni wá.
Ó tí o, ẹ ń ṣe Yorùbá o, ẹ ń ṣe Yorùbá.
Ọ̀rọ̀ tá a fẹ́ mọ̀ sọ ọ̀rọ̀ òkèèrè ni. Àmọ́ ọ̀rọ̀ òkèèrè, ẹ má jẹ́ ká fi ilẹ̀ Yorùbá tiwa táwa ń bàjẹ́, ẹ má jẹ́ ká fi ba tìlú òlù jẹ́.
Ẹ ń ṣe Yorùbá. Ẹ ń ṣe Yorùbá. Ẹ kì í ṣe Yorùbá. Ẹ ń ṣe Yorùbá. Ẹ kì í ṣe Yorùbá.
Ẹ jẹ́ dìgbẹ́ ní bàbá ń bàbá.
Ẹ ń ṣe Yorùbá rárá.
Ẹ̀yin tí àwa Yorùbá tá àrítàn gbé lórí àwọn bàbá tiwa.
Ṣètò ẹ̀yin ìtàn mọ́ ẹ ìtàn ṣe lè sọtàn bàbá yín, ẹ sọtàn bàbá yín fún wa ń bíbà ẹ̀ka gbọ́.
À ń da ìtàn onítàn rú. Èmi lè sọ tá bàbá tèmi. Ìtàn bàbá tèmi èmi lè sọ.
Ó yẹ ẹ sọ̀tàn ta ló bí bàbá yín. Ẹni sùn, ẹni sùúrù, ẹ jẹ́ ká ṣe báyìí. Bàbá tó bí bàbá yín, iṣẹ́ wo ló ṣe? Ìlú wo ló bí sí? Ọmọ ọdún mélòó ló kú? Ẹ sọ fún wa. Ìyàwó mélòó ló fẹ́? Ẹ jẹ́ ká gbọ́ báyìí.
Ìbàdàn lé Olúyọ̀lé ni bàbá tèmi.
Bàbá tó bí bàbá yín là ń sọ.
Ìbàdàn.
Bàbá tó bí bàbá yín, bàbá tó bí bàbá yín.
Àní Ìbàdàn níṣẹ́.
Ìyàwó mélòó ló fẹ́?
Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn. Ṣẹ́gbọ́n mi?
Ìyàwó mélòó ló fẹ́?
Ìyá bàbá tí ìyàwó tó sì fẹ́ kò jọ ẹyọ kan lọ ní bàbá tèmi.
Ìyàwó mélòó?
Ànábì náà sallallahu alaihi wasallam.
Ọdún ọdún ẹni sùn, ọdún wo wá ní ọdún wo ni bàbá náà kú?
Ẹ
Ẹni sùn, ọdún wo ló kú?
Adọ́ bàbá tèmi sì wà, ọlọ́mọdé ó ti kú.
Bàbá yín kọ́, bàbá tó bí bàbá yín là ń sọ.
Bàbá tó bí bàbá tèmi ó ti kú ní sí, that's 1976.
Wọ́n máa mọ bàbá tó bí bàbá wọn mufti. Wọ́n máa mọ̀ wọ́n.
Ọmọ ẹni sùn, ọmọ ọdún mélòó ẹni sùn, ọmọ ọdún mélòó ni wọ́n pé ńgbà tó kú?
1976 ló ti Ní tán fi pé gbà wọn ò ju 80 years lọ.
Wọn ò ju ẹ mọ̀ ẹ̀yin ẹ̀dẹ̀ ń sọ ìtàn Muhammadu, ẹ̀ ń jà sí ẹni wọn ò ju wọn ò ju ẹ wọ, ẹ má ṣe yọnu.
Bàbá tèmi ẹ ẹ àní 80, ẹ máa gbọ́ mi ná, 80 years. Wọn ò ju 80 years lọ.
80 80 years, wọ́n kú
Ẹ̀ka bíbà, ẹ̀ka bíbà.
Ṣé kí n sọ kíní kan fún yín?
1976. Ìgbà wo náà bí wọn?
Alọ́ba, alọ́ba, alọ́ba.
Wọn ò lè mọ báwo lọ ìfẹ́ mọ àbọ̀ tí mọ̀ ni.
Ẹ mọ gbọ́ mi, ṣẹ́rí Muhammadu, ẹ mọ gbọ́ mi, Muhammadu, ká tó sọ pé Muhammadu yìí ó ní gbogbo èyí táwa ń ṣe lẹ̀ yìí tá a sọ
Ẹ jẹ́ ká ka kínní, ẹ jẹ́ ká ka kínní, ẹ jọ.
Báyé ti fẹ́, ẹ má ṣe yọnu, ẹ jẹ́ ká kà.
pé Muhammadu ó kóyàwó.
Báyé ti fẹ́, ẹ jẹ́ ká kà. Ṣẹ́ mọ́ ẹ lè ka Lárúbáwá?
Èyí ṣe tí mi ò lè kà á gbá ni mo lọ lè kí ó fún.
Ok, ó yẹ ẹ̀ka, ó yẹ ẹ̀ka àtòbá kàkà tiwa, ẹ ṣe.
Ẹ kí ẹ kí gbé Arabic wá.
Ẹ̀yin ẹ mọ ká, ẹ mọ jẹ èmi ò dílé yìí, ẹ mọ ká.
Ms, ẹ jẹ́ kó ka Lárúbáwá ká tiẹ̀ wò bí a Muslim là ń bá sọ̀rọ̀ lóòótọ́. Wọ́n fẹ́ bá yín gbé Lárúbáwá sí kẹ̀ka, torí tá a bá ka ilẹ̀ tún ní nǹkan mi là ń kà. Ó yá, ẹ ṣe ẹgbọ́n sókè.
Ó yẹ ká.
Wa iz taqul lilladhina an'ama Allahu alayhim wa an'amta alayhim amsika alayka zawjaka watikillaha tukhfi fi nafsika.
Ẹ̀yin èèyàn máa ṣàmì ọ àmì.
Eléyìí sọ̀rọ̀ àmì,
Ẹ máa ka tiyín lọ, ẹ má wọrí, ẹ máa ka lọ, ẹ máa ka lọ.
Ṣé ẹ mọ gbọ́ mi? Eléyìí sọ̀rọ̀ àmì ọ̀rọ̀ ànábì là ń sọ fúnra yìí.
Ẹ máa kà kọ́ tẹ́ ń kà lọ sà, ẹ má wọ̀rẹ́ yín kọ́ mò ń bá wí, ẹ máa kà kọ́ tẹ́ ń kà lọ.
Ọ̀rọ̀ ànábì dùn gbogbo eléyìí lọ.
Ẹ máa ka lọ, ẹ máa ka lọ, ẹ máa ka lọ.
Tẹ́mi àti yín ẹ mọ gbọ́, kò nídìí kí n mọ kà á mọ́. Tẹ́mi àti tẹ́mi àti yín bá tá a bá
Ẹ ka kínní járe. À ẹ ka àwọn tó wà nísàlẹ̀ mò ń bá wí.
Bàbá Fáyé Bàbá Fáyé ti fẹ́, ẹjọ́ ẹ̀ka ẹ̀ka ẹjọ́ ẹ̀ka kẹlẹ̀ tún fún wa, ẹ ṣe.
Hello.
Ẹnìkan pa mí lẹ́rìn, ó ní àmì yá rọ́bì.
Ẹ̀yin gan ẹ alápọ̀nlé fún Quran mọ́ báyìí o.
Hello.
Ẹjọ́ sá.
Hello.
Gbogbo ilé tó bá ń ka Kùránì, ẹ jẹ́ ká dákẹ́. Bàbá Fáyé ti fẹ́, ẹ yá, ẹ̀ka lọ, ẹ ṣe.
Ẹ máa gbọ́, ẹni sùúrù, ẹni sùúrù.
No, a fẹ́ dákẹ́ fún yín, ẹ̀ka ẹ̀ka, ẹ ṣe.
Ẹ ẹni No, ẹ mọ̀ gbọ́, ṣẹ́rí tí téèyàn bá fẹ́, ẹ ti mọ tẹ́ fẹ́ ṣe, ṣé kò yé? Èmi dẹ̀ mọ tẹ́mi fẹ́ sọ lọ́kàn tèmi, ẹ̀yin náà mọ tẹ́ fẹ́ ṣe, ẹ mọ tẹ́ fẹ́ ṣe lọ́kàn yín. Alukurani kọ́lẹ́lẹ̀ lápọ̀nlé fún, torí alukurani ọ̀rọ̀ ilé ayé ti yín gẹ́gẹ́ ni.
Àjọ jọra wa báyìí.
Ẹ́ alukurani ọ̀rọ̀ ilé ayé ti yín gẹ́gẹ́ ni.
Ẹ̀ka àyà Kùránì
Báyé ti fẹ́, báyé ti fẹ́, ẹjọ́ sà.
Kò sì dí yín lọ́wọ́.
Báyé ti fẹ́, ẹjọ́ ẹ̀ka. Báyé ti fẹ́, ẹjọ́ ẹ̀ka. So àwa fẹ́ kẹ́ ka.
No, kò ní ìdí mọ ṣé mo ti kà á yìí, mo ti kà á lẹ́nìkan ní kẹ́ mọ̀ sàmì.
Ẹ ẹ ẹ tí kà á, ẹ tí kà á tán náà.
Àti pé mo sì fi ẹ mọ gbọ́, alukurani ẹ sì ṣe ń tẹ́ mọ fi ń ta yín.
Àfihàn ta yín, ẹjọ́ ẹ̀ka, àfihàn ta yín, ẹ ṣe.
No, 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 ẹ mọ tó jẹ́ sọ bẹ́ẹ̀ sẹ́.
Ẹ ń gbogbo ilé, ẹ má bínú, ó dàbí pé wọn kì í ṣe Muslim tó tọ́, because ẹ wọn ẹ wá yàtọ̀ ní kẹka ẹ kà kẹdẹ ṣàlàyé ẹ fún wa nǹkan tá a sọ nìyẹn, ẹ dẹ̀ ní ẹ kà fún wa tó bá fẹ́ kà á.
Alukurani ẹ sì Ẹ mọ gbọ́ mi. Ẹ ẹ ṣé kí n sọ kinní kan fún yín? Ẹni mi ṣe Muslim tó tọ́, mò ń ka alukuran fún yín nísìn, ẹ ń sọ fún mi pé àyà yẹn o, ó yẹ ká máa sàmì ni. Ṣé bọ́rọ̀ ànábì la fẹ́ sọ? Mùsùlùmí ẹ téèyàn bá fẹ́ sọ̀rọ̀ tí ẹ máa gbọ́ ẹni sùúrù, téèyàn bá fẹ́ sọ̀rọ̀ fún yẹn, téèyàn bá fẹ́ sọ̀rọ̀ ẹ wo èmi ò ọ̀rọ̀ yín ọ̀rọ̀ ẹ̀yin àti àwọn tẹ́jọ́ máa ń takò ọ̀rọ̀ èmi èyí nídìí takò ọ̀rọ̀ pẹ̀lú yín.
Ẹ má bínú, ẹni tó sọ bẹ́ẹ̀, ẹ má bínú, àti drop ẹni tó sọ bá ti já wọn bọ́lẹ̀. Mr. Baye ti fẹ́, Mr. Baye ti fẹ́, ẹ wo bí ẹni tó sọ bẹ́ẹ̀ àti já bọ́lẹ̀, àti já bọ́lẹ̀, ẹ kà á. Ah, ọ̀gá o. Àti àti já ẹni yẹn bọ́lẹ̀, ẹ kàn ká kínní.
Ọ̀rọ̀ náà là ń sọ fúnra wa, tọ̀rọ̀ ànábì.
Ah.
Ẹ́ ànábì ló jẹ́ kí irú àwọn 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 tó wà nínú nísìn.
Ẹ̀ka olódo ní ẹ̀ka ẹ̀ka tẹ́yìn bá sọ olódo ẹ̀ka, tẹ́yìn bá sọ olódo ẹ̀ka lọ. Àà, olódo ní máa ń ṣe báyìí náà. Àà, ẹ kàn wá ń rojọ́ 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 látàárọ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀ lérí kí ni? Ẹ̀ka lọ náà. Ah.
Òun débẹ̀ ń tẹ́ ni.
Muslim ń bá wa bí ẹ wá ẹsẹ ẹsẹ ẹkọ àì kẹwàá ràn bàbá lọ́wọ́. Ó dàbí pé lárúbáwá yẹn pressure ti wà fún Mr. Baye ti fẹ́.